A fẹ́ ṣe Islam bí Ọlọ́run ṣe gbé kalẹ̀, bó ṣe fi rán Ànábì Muhammad sallam. A fẹ́ àbùkù fún Islam látọwọ́ àwa tá a jẹ́ mùsùlùmí àbí látọwọ́ ẹ tí ì ṣe mùsùlùmí. Islam ti ń bẹ lónìí rèé tí àwọn ọ̀dọ́ Yorùbá jáde àtàwọn bàbá wa kan dúró tì wá, a lè dákojú. Àwa dúpẹ́ bí Ọlọ́run lónìí, kò sí bàbá tí a tó fún wa lépè o, kò sí bàbá wa kankan tó fún wa lépè. Gbogbo wọn lálọ́ rè bá àwọn tẹ́lẹ̀ bá rí ìjókòó yìí, wàlọ́ wàlọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn. Àlefa bàbá tó kángun sí àwọn nù, àlefa, the grand àlefa of Sheikh Adam Al-Ilory, àwọn ni wọ́n rán Sheikh wa wá bí àwọn tó ń respect wọn lónìí, ṣùgbọ́n torí reason kan, bàbá wa lọ sí lápèjú ìlú ìsìn lálẹ́ àná ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láfi ní wọ́n dúró. Gbogbo olóró pé bí o máa dùn àárọ̀ bí àgbàríkà wọn ń bẹ lára wa ń bì ìtòpinlẹ̀ ìjókòó yìí ìṣe Markaz, àgbàríkà wọn ń bẹ lórí wa ń bì, babalówó àgbàríkà Islahu díìnì àwa la wà ń bì, tàlímù ọ̀nbẹ ń bì. Ẹ wá rí àwọn sẹ́kọ̀ọ́ àgbà àwọn ìwé bẹ́ẹ̀ bá ṣe rí àwọn bàbá wa Sheikh Abdulwahid Abdulhamid, dáríyà ni wọ́n, haraki ni wọ́n, Sheikh alladhi jamaha bayna as-salafiyya wal harakiyya musaqaf. Bẹ́ẹ̀ bá ṣe rí wọn láàrin wa, ìfẹ́ bá lè sọnù. Wọ́n á pọ̀ báwọn tó pé wọ́n lè mọ́ra ilé ìwà ń bí wọ́n sì wà pẹ̀lú àdúgbò láàrin ẹnìkan kan, àìsọ̀tà ẹnìkan kan. Ó dẹ̀ ní bá ẹni tó bá bá sọ kò tí ì yé wọn ní àdìbá irú àwọn bàbá kan bẹ̀rẹ̀ pé wọ́n ní ẹ ẹ sọ fún wa ṣé èsì tó ń fẹ́ gbé bómi wá èyí wọn náà nígbà ó sì jẹ́ gbogbo níbi ìyóò sì jẹ́ gbogbo àwa yóò bá láti ṣe nǹkan èwo náà kà Musa ń bẹ̀. Wọ́n làwọn ti ṣe pósà tó ń fi gbé Musa ààrẹ tó ń bọ̀ wá bí ibi tá a wà yìí, DSS ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlọ́pàá ń bẹ́ ń bì, gbogbo ẹ̀ ní bẹ́ ń bì, ìjọba ń bẹ́ ń bì. Tí kò bá bá ètò ìjọba mu àlè ṣe ìkẹyìn bí wàá bá ń ṣe nǹkan, ìjọba ló fọwọ́ lù ú bí ká máa jẹ́ orúkọ tá à ń jẹ́. Senior ọ̀dẹ̀ làwa, senior làwa. Àwọn bàbá wa ní ìsìn àwọn bá débi in Yorùbá land, àbáwa abá débi àtẹ̀dó àti Delta. Ẹni tó bá àwọn àgbàlagbà náà máa fẹ́ káwọn ọmọ wọn jù wọn lọ, wọn ní káwọn ọmọ wọn jù wọn lọ náà ni. Àgbàlagbà tí ọba ti ní àròlé, ó ti kú, ó ti kú pátá nù. Àwọn bàbá wa wọ́n rí i ṣe, alhamdulilayi, iṣẹ́ àwọn àgbàlagbà parẹ́. Ẹgbẹ́ dáadáa o, wàláhì tàlá, àní taka àwọn bàbá wa, wàláhì tàlá òní mílè lórí ẹgbẹ́ rẹ̀ bí ẹ lè ṣiṣẹ́ táàbì jẹ́ ọ̀tá rọ́bìtọ̀ tí ń bẹ tẹ́lẹ̀, ẹ ti fẹ́ẹ̀lì o. Àwọn tá à ń bẹ́ ń bí ọmọ rọ́bìtọ̀. Ṣé nígbà bàbá bá fẹ́ ká ṣe tá bá ti sọ fún wa ọ̀yà nù. Bẹ́ẹ̀ náà ní dáhùn bàbá bá ń bá lọ tó bá ti pè àbíọ́lá ẹ̀yọ́ ọmọ wa ẹ tẹ̀lé a. Ìmáàmù Ìbàdàn, àwọn kan gbọ́ wọ́n rò pé ìmáàmù Ìbàdàn àtàkùn mọ́mọ́ olóbíà, ọmọ ìmáàmù Ìbàdàn, ìmáàmù gbogbo Ọ̀yọ́ State, ìmáàmù ìlú tó tóbi jù ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjìire, ọmọ wọn ní á. Bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn, wọn ní fún alépè àbí àwọn ọmọ síkíni ara àwọn ọmọ wọn ń bẹ láàrin wa níjòkó yìí. Tó ẹ mọ̀wùlẹ̀ dára yín láàmú ẹ̀yìn tí ẹ misunderstand bóyá nítorí pé kò sáà àgbé bọ̀ wá sí kíni o ọ̀dọ̀ yín. Ẹ wò á àṣìjàsọ lórí ń bì ẹ tí àwọn tí ń darí wa fẹ́ gbọ́ dáadáa, àwọn àgbà náà ni Markaz bẹ́ẹ̀ bí àwọn olórí wa àkọ́kọ́ ń bí kó tó kan ìmáàmù sẹ̀kẹ̀tẹ̀rì tí àwọn ń ṣe kọ́mítì lásán gbogbo wa ìbáradá èdè náà rí yìí olórí rọ́bítọ̀ àná, àwọn náà lórí rọ́bítọ̀ òní. Ṣé ìdá ádámà lè lórí olórí wa, àwọn tó kó lẹ́yìn márùn làárọ̀ bí àwọn olórí wa, Islam dé àwọn olórí wa, àwọn olórí wa, àwọn náà bẹ́ẹ̀ bí òkè ààrẹ, àwọn olórí wa, ó bá bàbá wọn máa dùn ti ẹgbẹ́ àwọn olórí wa. Ní tí wọ́n bá fa ọmọ tó bá fọwọ́ sí pé ìwọ darí ẹ̀ díẹ̀ àbí máa darí ẹ̀ lọ, òun náà lólórí. Ẹ rí pé bá a ṣe ṣètò wa, òun náà ní pé iṣẹ́ náà fẹ́ ṣe, kì í ṣe owó la fẹ́ pín. Bẹ́ẹ̀ ṣe rí wa gbé. Ẹ wo ìmọ̀ láti fẹ́ tẹ̀lé Sultan lólórí gbogbo wa Nàìjíríà. Yóò bọ́ ò yóò bá wa ọ̀yà lọ́tọ̀. Wọ́n Nàìjíríà, wọ́n kí ni, wọ́n Sultan, wọ́n Muslim, wọ́n woman, ẹyọ kan náà ní gbogbo wa, àṣẹ ẹlẹ́yàmẹ̀yà. Àwọn ibi tí differences bá wà, tẹ́rù bọ́ wà láàrin àwọn bàbá wa, àwọn bàbá wa ọ̀tako wa, àrí gbólóhùn gidi lọ́dọ̀ èèyàn gidi tí ọ̀tako. Ibi gbogbo náà dúró sínú torí tí wọ́n fẹ́ nu. Ẹ jẹ́ kí gbogbo ọ̀kan fún yín sẹ́rí rọ́bìtọ̀ àná kí àwọn bàbá tí mẹ́bẹ̀ẹ́ máa gbọ́. Àwọn tí wọ́n ń bẹ̀ gẹ́gẹ́ pé bí wọ́n wà, wọ́n kàn àdébí nígbà tó wà lójú ogun kan, ó ní ojú ogun tá a wà yìí, àwọn kan sì wà ní Màdínà o, wọn ò bá débi. Àmọ́ dédé ládàá yìí tẹ́ wà lójú ogun, dédé ládàá tẹ́ gbà yìí wà lójú ogun, àwọn sì jókòó sílé, dédé ládàá tẹ́ gbà làwọn náà gbà. Wọ́n wà mẹ́rin tẹ́ ìjọ ń jókòó rọ́bìtọ̀ náà, wàláì mo dúpọ̀ wàláì. Ẹgbẹ́ àbẹ̀rẹ̀ ọmọ àdúnú sí àdúnú sí.
Nígbà náà fẹ́ ṣe nu, ṣùgbọ́n bọ́ọ̀lù ṣe gbà ní sùúrù, àní ẹ̀ máa bá sùúrù yẹn lọ, ẹ má wọ̀rí, àwọn olè ṣerú sùúrù nìkan rí. Bó ṣe ní bọ́sọ̀ fún yín, kò sí state kankan tí ó sì ń bì, kò rẹ̀ síbi kankan, kò sílùú kankan tí ó sì ń bì. Ní agbára Ọlọ́run, iṣẹ́ táwọn bàbá wo lè ṣe, Ọlọ́run ó di àwọn òṣìṣẹ́ jù bẹ́ẹ̀ lọ ní ti dáadáa. Ọlọ́run jẹ́ abaṣẹ́ wọn jẹ́. Àní ṣé atakò ìmáàmù òlú kankan, gbogbo ìmáàmù òlú ẹ̀yin náà ni ìmáàmù wa. Iṣẹ́ làwa ń sọ níbí, a sì fẹ́ sọ gbogbo ìmáàmù bíkíbi tó bá wà pé tí problem bá wà fún Islam àbí fún mùsùlùmí, bẹ́ẹ̀ sì mọ̀ sí ẹ̀rí pọ́ńsì ọ̀dọ̀ wa, á dìde sí èyíkéyìí ìlú tó bá ní ọjẹ́. Ẹ sì máa gbọ́, ìjọba tí ń bẹ lókè iná ìjọba táwa náà ṣe kí ni àìsọ̀tà ìjọba, àìsí òṣèlú ìbàlùjẹ́, òṣèlú táwọn ẹbí kọ́ wa náà là ń ṣe kí ni o là ń ṣe àìsọ̀tà àlù o. A sì wá fi bí ìwà máa pawó síra wa lápò iṣẹ́ tá a fi ṣe lápò ó ní àmúwálì kó wà hàn fún sìnkà ẹ fi ra yín lẹ̀ àti wádìí báyìí ó wá kó wà kí ni o wà àmúwálì kó. Ẹ wo gbogbo mídíà ti mẹ́mbì mílíọ̀nù nù mílíọ̀nù náírà nù ìfẹ́ ọkọ̀ o. Ìjókòó tá a jókòó yìí náà, bẹ́ẹ̀ ni àwọn awọ́ọ̀dù tá a lọ rèé ná, àwọn náà ń gbẹ́nu lé mílíọ̀nù ni tó tó di pé wọ́n wá fún wa ní ètò ìṣèkéni tọ́lọ́run dáadáa táfọ́ ẹ atẹ́gùn àgbàlẹ́kọ̀ ó ti máa ṣèkéni tí ó ti máa fẹ́ ẹ máa ṣe o ẹ̀ńtẹ́ ní adébí. Mo wá kí àwọn bàbá wa tí wọ́n takò wá, tí wọ́n release statement ẹ ṣe o, àwọn èdè tó mọ̀ pé àwa la jẹ́ ọmọ yín bá ẹsẹ̀ dìde ẹgbẹ́ lọ́ba ní kéde rẹ̀. Ó dà wọ́n tó wá kéde ní òwò lọ́dọ̀ rẹ̀ sàdákìtà yín ẹ̀yin lọ́mọ ẹ ṣe. Àwa máa ní egun jù ú lọ ní bàbá wa ìdí ń bẹ lẹ́nu wa. Ẹ tóbi, ẹ tóbi. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, amẹ́ tó ṣe bẹ́ẹ̀ kì í sẹ́yìn lọ sí bẹ́ẹ̀, a sì mọ tó débẹ̀ fi ṣe bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ kó ìlà wa. Àwa náà ni ọmọ yín ọ̀sán ọmọ yín kàkà tí ń bẹ́ẹ̀ nù ilé tọ́ka yóò sí lọ́dọ̀ wa ń bí, because nítorí ọmọ yín fẹ́ ṣe ọ̀dọ̀ wa ń bí lọ́wọ́ kò sí lọ́dọ̀ yẹn. Ẹ̀yin bàbá, ẹ ti ṣiṣẹ́ tẹ́ ẹ lọ rest, káwọn ọmọ yẹn wà ní fèdì. Àtúntò ti ìpẹ́ yìí náà lọ́tọ̀ wà ní àṣìṣe ayélujára pé ká má rí yín fún torí ẹ̀ náà rí àwọn àgbà tí náà ẹ̀ rí wọn fín. Ẹ̀ ní ṣubú ẹ̀yin bàbá wọn o, torí tẹ́ ẹ bá ṣubú, àwa la ṣubú. Àwọn ọmọ yín náà ní ṣubú, tó bá ṣubú, ẹ̀yin lẹ́sìn kíni lẹ́ ṣubú. Wàláhì, bàbá àlùbáríkà bẹ́ẹ̀ látòrí president gbogbo rọ́bìtọ̀ láti ìlú Àkúrẹ́ bọ́ọ̀lù, gbogbo wọn, gbogbo àwọn bàbá àlùbáríkà ni wọn. Àwọn bàbá nìbàdàn ni, àwọn bàbá lọ́sùn ni, ní Oǹdó ni, ní Ògùn State ni. Wàláhì, bàbá àlùbáríkà ni. Mo wá tó ń fi àsìkò yìí kí àwọn bàbá wa ní Muslim community. Ọmọ yìí là ṣe o, àwa bùbá wa, àwa gbógun tì yìí o, àwa bú yìí o. Iṣẹ́ tí àwa gbé dúró yìí, a sọ fún everybody tí ọba ń kọminú, we are unstoppable train. Ẹ má dá train lọ́nà. Àwọn màálù kan wọ́n pọ̀, wọ́n á lọ dá train lọ́nà. Ìyá táwọn òkú wọn báyìí ní okòwò tó wá sùn à, a ṣe dá lọ́nà, a ṣe dá dúró, a ti bẹ̀rẹ̀, a sì succeed. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun.
Allahu akbar.
كبر الله.
Allahu akbar.
ودعوة.
أنت ناصر ملاسا أتيت بعلم بل جئت بأكشا وكم.